Ọlọ́run apọ́sù.
Ọlọ́run tí ò jẹ́ kí ayé ẹkún yọ nínú ìjọ.
God that will not allow us to have a room to cry in this church.
Ọ̀sẹ̀ 2 sísìn ó jẹ́ ọ̀sẹ̀ tó gbóná girigiri.
2 weeks from now was a week that was very hot.
Mo dẹ̀ dúpẹ́ Ọlọ́run tí Kẹ́mi Sàlákọ́ lè wà ní church pẹ̀lú mi lẹ́nìí.
And I thank God that Sister Kemi Salako can be with me in church today.
Ọlọ́run tí ò jẹ́ kí ayé ó béèrè pé ṣé wòlíì òbí.
The Lord that did not allow the head to ask that as the prophet got see it.
Mo dúpẹ́ nínú ilé mi gan pàápàá.
I thank the Lord in my house as well.
Ọlọ́run tí ò jẹ́ kí wọ́n fi àkọ́bí wa ṣàwátì.
The Lord that not allow us to be looking for our firstborn all around.
Ogun yẹn dìde gan.
That battle rose up fiercely, but the heaven swallowed it up.
Ọ̀run gbé ogun náà mì. Bí ìjì yẹn ṣe pọ̀ tó ní àárín ọ̀sẹ̀ tó kọjá,
As the wind was in the last week,
Ọlọ́run gba ògo.
the Lord took all the glory.
Ọwọ́ rẹ̀ ní méjì méjì, ijó rẹ̀ lẹ́sọ̀lẹ́sọ̀, fẹ̀rí sọ fún Sátánì, Ọlọ́run ti tún gba ògo.
Ọwọ́ rẹ̀ méjì méjì, ìjọ rẹ̀ lẹ́sọ̀lẹ́sọ̀, ẹ̀rí sọ fún Sátánì, Ọlọ́run ti tún gbà ògo.
Ọwọ́ rẹ̀ ní méjì méjì, ijó rẹ̀ lẹ́sọ̀lẹ́sọ̀, fẹ̀rí sọ fún Sátánì, Ọlọ́run ti tún gba ògo. Ọlọ́run ti tún gba ògo. Amen. Amen.
Amen.
Mo dúpẹ́ fún ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ wà ní yàrá àdúrà pẹ̀lú wa nígbà tí ọmọ yẹn wà ní under surgery.
I thank the Lord for the people of God who was with us in prayer when the child was under surgery.
Hospital yẹn gan mọ̀ kó ń gbàlejò àwọn aládùúrà.
The hospital itself knows that he received the visit of prayerful people.
A dúpẹ́ a dúpẹ́ lórí ìdílé Ọlọ́jẹ̀dé
We thank God. We thank God for the family of Olojede
tí a lọ kí lónìí fún opó ọkọ ẹ̀.
that we didn't go to greet her today for the death of
Ọ̀yà ẹ̀yìn lógo.
Glory to God.
The higher you go, the tougher the battle.
Bó bá ṣe ń lo òkè sí bẹ́ẹ̀ lógún náà ṣe máa máa pọ̀ sí.
But àmì ìdánilójú pé bí Ọlọ́run wà pẹ̀lẹ́ ni pé wàá máa tẹ ogun mọ́lẹ̀ bí ẹni tó ń tẹ kìnìún àti pamọ́lẹ̀.
But the sign is that you are going to be stepping on those battles as though you are stepping on lions and lions.
A dúpẹ́ lórí ìdílé bàbá orí òkè.
We thank God for the family of the father of the mountain
Láàjẹ́ tí ò jẹ́ kó náà sọ àkọ́bí nù.
that did not allow him to also lose his firstborn.
Ọmọ yẹn náà lè wà láàárín wa lónìí.
The child also is with us today.
Ẹ̀yin lógo.
Give glory to God.
Àwọn sẹ́nìkan pé má fọwọ́ kàn án, ọ̀sáàfù ṣoṣo.
Stretch your hands to someone and say, "Don't touch me, observe social distance."
Ọwọ́ rẹ̀ ní méjì méjì, ìjọ rẹ̀ lẹ́sọ̀lẹ́sọ̀, ẹ̀rí sọ fún Sátánì, Ọlọ́run ti tún gbà ògo. Amen.
Amen.
We thank God for that.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún èyí.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have a seat.
Amen.
Amen.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olùbáṣiṣẹ́pọ̀.
I thank the Lord for the workers.
Mo dúpẹ́ lọ́wọ́
I thank them so well.
interpreter mi, young interpreter. He's a medical student. Wọ́n ní àwọn dókítà kì í gbé òyìnbó, dókítà tiẹ̀ gbé ó gbóyìnbó. Àtorútorú ajọ́ káàkiri gbogbo ibi tí a lọ káàkiri káàkiri káàkiri.
Go wherever we want to go together.
Thank you, God bless you, my son. Mo ti tẹ̀lé gbogbo ibi tí mo máa ń káàkiri. Ó dẹ̀ ń ṣe dáadáa. Ọ̀gá yìí pé nígbà tó débi tí ó ga torí ìrànwọ́ lórí òkè àánú bí iná ṣe bọ́ọ̀lẹ̀.
And we saw things at the mountain of mercy.
Ó lóun ò rí rí ọ̀nà ó ti máa wọn lára bí iná ṣe máa ń bọ̀lẹ̀.
Said we are used to it. That's how fire comes down raw.
Ṣàdúpẹ́ lọ́wọ́ àwọn abánirin wa.
We thank the people that work together with us.
Evangelist Dare Oyewole,
Evangelist Dare Oyewole, and also Pastor Bamishai, and also Pastor Toby as well.
Bamsaye, Pastor Tobi, and then Bature Moses. Thank you for your faithful.
Also Thank God for also for Babatunde Moses.
Wọ́n sinmi nkálukú wọn a kì í sùn.
We usually don't sleep.
Àdúgbò ló ṣe join wọn last week ni.
And yes, we start our sleep since last week.
Àdúgbò ló ṣe join wọn last week ni.
The Adigbero joined us last week.
And I thank God for my friend and my colleague in the ministry,
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rẹ́ mi àti alábàáṣepọ̀ mi nínú iṣẹ́ ìránṣẹ́ yìí.
Pastor Abiodun from Levite Church,
Pastor Abiodun láti ìjọ Liberty, Levirate Church at Bodija.
Levite Church, Levite Church, Bodija. Thank you for your faithfulness.
A dúpẹ́ fún wọ́n jẹ́ olùṣọ́ àgùntàn níbẹ̀.
He's a resident pastor and he's a son of this calling.
Wọ́n lè jẹ́ ọmọ ìpè yìí.
So you are blessed in the name of Jesus.
Ọlọ́run á bùkún fún yín lọ́pọ̀lọpọ̀.
At the same time, he's a coordinator for Pillar, Mountain Top Pillars.
Wọ́n dẹ̀ tún jẹ́ àwọn tí wọ́n dẹ̀ jẹ́ àwọn aládarí Mountain Top Pillars.
So ẹ̀yin ò lè mọ tí jẹ́ Mountain Top Pillar.
You may not know what is called Mountain Top Pillars.
Wọ́n ti wà.
We now have Mountain Top Pillars.
About 35 people, abi? 35 of you.
Like 35 people constitute the mountain.
Thank you for your faithfulness.
Thank you for your faithfulness.
And at the same time, wọ́n máa ṣiṣẹ́ hands in hands pẹ̀lú Pastor Bamisaye on what we call media.
So you'll be working hand in hand with Pastor Bamisaye on social media.
So thank you. We love you.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín, a fẹ́ràn yín púpọ̀ púpọ̀.
I will be glad if I can see your wife on next week Sunday.
Inú mi máa dùn tí mo bá lè rí ìyàwó yín ní Sunday tó ń bọ̀.
Thank you. God bless you.
Ẹ ṣé gidi gan.
This morning, Ọlọ́run ti fi sínú ọkàn mi
Ní àárọ̀ yìí, the Lord has laid it in my heart
láti bá a sọ̀rọ̀
to talk with us
lórí àkòrí gbòǹgbò kan
on a big topic
tí a pè ní
that we call
agbára àìgbàgbọ́.
the power of unbelief.
God bless you. Agbára àìgbàgbọ́.
The power of unbelief.
A ó sáré ká àwọn ibìkan nínú Bíbélì.
We are going to quickly read some part of the scriptures.
Matthew chapter 13
Matthew chapter 13,
from verse 55.
from verse 5.
Èmi ń ka ẹsẹ̀ ìkíní, ẹ̀yin ń ka ìkejì.
I'll be reading the first verse, you'll be reading the second verse with me.
Ọmọ gbẹ́nàgbẹ́nà kọ́ yìí, ìyá rẹ̀ kọ́ ní a fi pè ní Maria, àti àwọn arákùnrin rẹ̀ kọ́ Jákọ́bù, Joseph, Simeoni àti Juda. Mi ò gbọ́ bàtẹ́ ń ka sókè. Bẹ́ẹ̀ ni wọ́n kọsẹ̀ lára rẹ̀, ṣùgbọ́n Jésù wí fún wọn pé kò sí wòlíì tí ó wà láìlọ́lá bí kò ṣe ní ìlú àti ilé òun fúnra rẹ̀. Ẹ jẹ́ ká lọ sí Luke chapter 1 verse 18 to 20.
Let us go to Luke chapter 1, verse 18 to 20.
Mo fẹ́ kí gbogbo wa jẹ́ Bible student.
I want every one of us to be a Bible student.
Are we there? Sábà ti débẹ̀ ẹ signal sí mi.
If you are there, you just signify that you are there.
Are you there? Okay, mo ń ka ẹsẹ̀ kìíní bákan náà, ẹ̀yin ka ẹsẹ̀ kejì. Sakaraya wí fún áńgẹ́lì náà pé àmì wo ni èmi ò fi mọ èyí? Èmi sá di àgbà àti Elizabeth aya mi sì di arúgbó.
Verse 19.
Náà 20 sì kíyèsí, ìwọ yàrá ìwọ kì yóò sì lè fọ́ títí ọjọ́ náà tí nǹkan wọ̀nyí yóò fi ṣẹ, nítorí ìwọ kò gba ọ̀rọ̀ mi gbọ́, tí yóò sì ṣẹ ní àkókò wọn. 20 náà láti ń dánu dúró. 20 láti ń dánu dúró.
Stopping at 20.
Amen.
Amen.
Ẹ jẹ́ ká lọ sínú ìwé James.
Let us go to the book of James.
James 1:8.
James chapter 1, verse 8.
A ó jọ ká pọ̀ lẹ́ẹ̀kan náà.
We are going to read it together as a church.
Ẹ bá ti débẹ̀ kó ẹ signify sí.
Once you get there, please signal to me that you are there.
Àwọn èdè James táwọn sí Jákọ́bù.
Ṣé a ti wà níbẹ̀? James chapter 1, verse 8.
Táwọn sí Jákọ́bù. Àwọn èdè one, two, go.
That we know as James.
Ènìyàn oníyèméjì jẹ́ aláìdúró ní ọ̀nà rẹ̀ gbogbo.
Ní òpin ibi tí a parí ẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ìwé John 1:12.
At the end of it, let us go to the book of John chapter 1 verse 12.
John 1:12.
John chapter 1 verse 12.
A ó jọ kà pọ̀ ni.
We are going to read it together.
Bible study là ń ṣe láàárọ̀ yìí.
Doing Bible study this morning.
Kò wá kọ̀ tó wà Bible study Wednesday, ó wà lójọ́ Sunday.
You didn't come to Bible study on Wednesday, you cannot avoid it this morning on Sunday.
Amen. Are we ready? One, two, go. Ṣùgbọ́n iye àwọn tí ó gbà, àwọn ni ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Àní àwọn tí ó gba orúkọ rẹ̀ gbọ́. My Father, touch the heart this morning
Bàbá, ẹ fọwọ́ tọ́ ọkàn wa ní àárọ̀ yìí.
in the name of Jesus.
Ní orúkọ Jésù.
Agbára àìgbàgbọ́.
The power of unbelief.
Ogun tí Kìrìsìtẹ́nì ní ìgbà kẹyìn yìí,
The battle that the Christians have in these end times,
wọ́n fẹ́ gba ohun tí wọ́n bá rí gbọ́.
they want to always believe whatever they see.
Kò lè ṣeé ṣe.
And it's not possible.
Torí ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí a kò rí, ìjẹ́rìí ohun tí a ń retí.
Because faith is the substance of things hoped for, the evidence of things not seen.
Ìṣòro tí Kìrìsìtẹ́nì ní nígbà kẹyìn yìí
The challenge that the Christians have in these end times
kì í ṣe ìṣòro ogun oṣó tàbí àjẹ́.
is not the battle of witches and wizards.
Ogun àìgbàgbọ́ ní ìṣòro wọn.
It is the battle of unbelief.
Ohun tí kò yé Kìrìsìtẹ́nì ní ìgbà kẹyìn yìí,
What many Christians don't understand in these end times
ó ní pé kété tí Ọlọ́run bá ti ṣe ìlérí fún ẹ,
is as soon as God promises you,
nígbà tí Ọlọ́run bá ti sọ̀rọ̀ agbára,
and as soon as God spoke the word of power,
ńṣe la máa ń juwọ́lẹ̀.
and many of us relent,
A ò dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀.
and we don't know that it's not like that.
Torí ní kété tí Ọlọ́run bá ti sọ̀rọ̀, ìjì ni yóò tẹ̀lé.
Because as soon as God speaks, the winds will follow it, battles will follow it.
Nígbà tí ìjì bá dé, sọ.
When the winds comes, when the storm comes,
Nígbà tí ìjì bá dé, Kìrìsìtẹ́nì yóò máa bẹ̀rẹ̀ pé ṣe bọ́lọ́run sọ pé òun ṣe nǹkan báyìí.
when the storm comes, the Christians will be asking, God has said he's going to do something like this or that.
Ní kété tí ọ̀rọ̀ agbára bá Pétérù pàdé lórí òkun,
When Peter met the word of power on the sea,
tó bẹ̀rẹ̀ sí rìn nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run,
and was walking with the faith of a believer,
ohun tó tẹ̀lé ní ìjì.
what came after that was a storm.
Ní kété tí Pétérù fojú kan ìjì,
When as soon as Peter saw the storm,
ṣe ni ẹ̀mí ẹ̀ sọnù kó nú ọ̀rọ̀ náà.
and the spirit left the word that he has received initially.
Bí ọ̀kan nínú ìwàásù mi lórí òkè ní àárín ọ̀sẹ̀
Just as one of the messages I had in the mountain in the course of the week, that I call the power of the mind.
tí mo pè ní agbára ọkàn. Ọkàn le gan.
The mind is a very difficult thing.
Ọkàn ní yàrá tí ọ̀run fẹ́ máa gbé.
The mind stay and dwell.
Ẹ má gbàgbé, ipa mẹ́ta ni èèyàn.
Don't forget that human beings are tripartite in nature.
Oh, God bless you. Ipa mẹ́ta ni ènìyàn.
Human beings are tripartite in nature.
Ẹ̀mí,
The spirit,
ọkàn àti ara.
the mind, and the body.
Nínú mẹ́tẹ̀ẹ̀ta, ọkàn ló le jù.
Out of the three, the mind is the toughest of all.
Ọkàn ó gan-an ni Ọlọ́run target.
The mind is what the Lord targets especially.
Ọkàn òní Sátánì target.
The mind is what Satan targets as well.
Torí ọkàn ní darí àgọ́.
Because it is the mind that controls and rules the body.
In fact, ọkàn tó lágbára dé,
The mind, as powerful as it is,
ẹnikẹ́ni kò lè sọ tó ń ṣe lẹ́yìn ìgbà bá kó ní church.
there's nobody that can say whatever he's going to do after he leaves the church.
Ìyá lọ́mọ pé tó bá kó ní church, tó bá ń lọ ilé, ọkàn lè darí ẹ̀ lọ sí ibòmíì.
I hope you know that as you leave the church, the mind can direct you to another place entirely.
Ọ̀pọ̀ ọmọ ni kò fẹ́ jẹ́ olè.
You know, many children don't want to become thief on their own accord.
Ṣùgbọ́n ṣe wọ́n lànà kò lè borí agbára èrò ọkàn.
But it's a pity that it cannot, he or she cannot overcome the thoughts of the mind.
Ọ̀pọ̀ ọmọ ló fẹ́ di ìgbàgbọ́ ẹ̀mú tí ò fẹ́ sàrísò.
You know, many children want to hold their holding our faith and not do aristo.
Ọwọ́ ò sí lọ́rùn àwọn bàbá àti ìyá wọn.
But the hand is not with the father and the mother.
Àwọn akẹgbẹ́ ẹ̀ nílé ìwé wọ́n pẹ̀sẹ̀ pé tó bá fẹ́ jáde bí wa,
You know, the colleagues are giving him or her peer pressure that if you want to go out and reveal yourself as us,
wọ́n á wo àṣírí.
you know, go come and look at the secrets.
Ọlọ́run gan yóò understand.
Even God himself will understand.
Ọlọ́run kì í understand ẹ̀ṣẹ̀.
God does not understand sin.
Ó fẹ́ràn ẹlẹ́ṣẹ̀ bẹ̀ tó kórìíra ẹ̀ṣẹ̀ ọwọ́ ẹ̀.
He loves sinners, but he detests the sin that is in his hand.
Nípa báyìí, nígbà tí wọ́n bá ti mọ̀ tí ọ̀pẹ̀sọ̀ bá ti pọ̀ jù,
When the oppression is unbearable, the mind will relent and surrender.
ọkàn yóò ju ọwọ́ lẹ̀. Tí ọkàn bá ti ju ọwọ́ lẹ̀, ẹ gbàgbé ń pẹ́ ẹ̀mí àtara.
Once the mind surrenders, forget about the spirit and the body.
Bible verse tẹ́ máa ń kọ́.
Kò sẹ́ni tó fojú lé oyin tulẹ̀ tó fojú ẹ̀yìn tó yẹ fún ìjọba ọ̀run kì í ṣe tó ti sọ agbára èrò ọkàn nù.
The Bible says that he said that there's nobody that touches his hand on the plow and looks back that is fit for the kingdom of God. That scripture is not for a man who has lost the power of thought or the mind.
Ìdí nìyẹn tí Jeremiah 17 verse 9 láti verse 9 ló ti bẹ̀rẹ̀.
That's why the Bible says Jeremiah 17 verse 9, starting from verse 9, verse 10 says, verse 9 says,
Verse 9 wípé verse 9 wípé ó ní ọkàn ènìyàn burú jáì.
he says, very wicked.
Ta ni ó lè mọ̀?
Who can know it?
Verse 9 wípé èmi ni Olúwa tó ń ṣàwárí ọkàn.
Verse 10 says, he says, I am the Lord who reveals the mind.
Ọkàn ní ìgbà nǹkan wà.
The mind is where the problem is.
Bí ọkàn ṣe lè tó yìí,
As difficult as the mind is,
ó ní agbára, ó dẹ̀ ní yàrá fún iyèméjì.
it has the power and it has a room for unbelief or double-mindedness.
Bíbélì pé ènìyàn oníyèméjì di aláìdúró lórí ẹsẹ̀ rẹ̀.
The Bible says a man that is double-minded in his way is unstable in all his ways.
Ẹ̀fọ́ Bíbélì sọ pé ènìyàn oníyèméjì olódàbí ẹni tí ìgbì omi gbá síwá àti sọ́tún.
He said a man that is double-minded is like a leaf on the water that it moves to and fro.
Church àtẹ̀yìntẹ̀ wà lórí agbágbé.
The church, people that are following us on social media platform as well.
Ẹ̀yin náà hàn o.
Look at me as well.
Ẹ wojú mi.
Look at my eyes.
Yóò lè kí n tó máa sọ ntọ́lọ́run sọ fún yín.
It will be very difficult for me to say what God has not said unto me.
And ohun àbámọ̀ ńlá, ohun ẹ̀gún ni fún mi tí n bá jẹ́ ọ̀tá àgbélébùú fún ẹ̀yin ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tẹ́ ń gbọ́ àtẹ̀yìn tí at least lórí social media, àwọn tó wà lórí social media pẹ̀lú wa as at now, there are over 5,000 people. Okay, láti máa sọ ohun, láti máa gbé kí máa bomirin ọ̀rọ̀ Ọlọ́run fún yín máa jẹ́ ẹ̀gún sí àgbélébùú Kristi.
For me, it will be a curse on me, and I'll be enemies of the cross if I'll be saying what the word of God has not said or water down what the word of God has said.
Ẹ jẹ́ kí n sọ títọ́ fún yín.
Let me tell you the truth.
Láì borí agbára iyèméjì,
Without overcoming the power of unbelief or double-mindedness, you will never be able to reap the reward of the faith.
ẹ ò ní lè jèrè ìgbàgbọ́. Láì borí agbára iyèméjì,
Without overcoming the power of unbelief,
ẹ ò ní lè mọ iṣẹ́ agbára Ọlọ́run.
you will not be able to know what the power of God is or what the Bible says.
Tí ọ̀rọ̀ yìí wá bá tó bá farasin,
He said, if our thought is hidden away from us, if our word is hidden, if our word of salvation is hidden away from us,
tí ọ̀rọ̀ wa bá farasin, ọ̀rọ̀ ìgbàlà wa tó bá farasin, ó farasin níwájú àwọn tí Ọlọ́run ayé yìí ti sọ ọkàn wọn di afọ́jú.
he said it's away from the people that the God of this world has blinded their mind.
Agbára ìgbàgbọ́ ó jẹ́ ọ̀tá àgbélébù.
The power of belief or faith is the enemy of the cross of Christ.
Agbára àìgbàgbọ́
The power of unbelief is the enemy of the cross of Christ.
ó jẹ́ ọ̀tá àgbélébù.
Is the enemy of the cross of Christ.
Agbára ìgbàgbọ́ ó lè yí ọkọ̀ àyànmọ́ dànù.
The power of unbelief, it can throw away the car of destiny.
Ǹjẹ́ ló mọ̀ pé agbára ìgbàgbọ́ ló máa ń jẹ́ kó gba ọ̀rọ̀ dókítà gbọ́ lòdì sí ọ̀rọ̀ tí Ọlọ́run bá sọ fún ẹ?
I hope you know that it is the power of unbelief that makes you to believe what the doctors have said against what the word of God has said.
Ẹnìkan pè láti abroad ní ọ̀sẹ̀ tó kọjá.
Somebody called me from abroad last week.
Ó ní ẹ gbà mí o, ó ní ẹ pray fún mi sà.
He said, please save me. He said, pray for me, sir.
Dókítà wípé òun ò lè parí ọdún yìí
The doctor said that he cannot finish this year because of the position or the state of his kidney.
nítorí ipò tí ẹ̀dọ̀ wà. Mo ti ń gbàdúrà tẹ́lẹ̀ lọ́wọ́.
As I was praying with her, the Spirit of God told me, he said, use the covenant of CAC.
Ẹ̀mí Ọlọ́run sọ fún mi, ló májẹ̀mú CAC. Àwọn oníkí tó májẹ̀mú CAC.
I said, what is the covenant of CAC?
Ó ní túmọ̀ àti ẹlẹ́rìí Jésù ní agbára àti ọgbọ́n Ọlọ́run.
For Jews and the Gentiles, Jesus Christ is the wisdom of the power of God.
Wọ́n ní kó ló májẹ̀mú CAC.
The Lord said, use the covenant of CAC.
Májẹ̀mú tí mo gbé CAC ró.
The covenant I used to establish CAC and founded it.
Mo ní náà ní agbára àdúrà mo ti pray.
I said, it's in the power of prayer. I pray, sir.
Olúwa ní ya omi sí mímọ́.
The Lord says, sanctify the water.
Èyí ni èdìdí tí mo fún CAC.
He said, this is the seal I gave to the Christ Apostolic Church.
Mo pray sómi.
So I prayed to the water.
Báwo ni ó ṣe dọ́dọ̀ ẹ̀ báyìí?
I said, how is the water going to get to our side?
Ọlọ́run parí iṣẹ́ ẹ̀.
And the Lord finished his work.
Bẹ́ẹ̀ ló pè mí.
So she called me.
Ẹnìkan ń bọ̀ sá.
He said, someone is coming.
Ẹ bá mi kò fún.
Please help me to give him or her this water.
Yóò bá mi gbé wá.
He will bring it for me.
Ọlọ́run mo fẹ́ lo agbára lórí ẹ̀.
The Lord said, I want to use power over her so that I can use it to show the world
Kí n lè fi yí àgbáyé. Pé mo ní agbára ikú àti ìyè lọ́wọ́.
that I have the power of death and life with me.
Mo ní agbára láti gba òkú kúrò kó tẹ̀sán ní alààyè.
I have the power to take off dead, the man that is dead, and bring him back to life.
Ó tún lè kí wọ́n ní gbóná tó.
You know, as hot or as tough as a prophet is,
Ó tún lè kí agbára Ọlọ́run bá ṣiṣẹ́ ní ayé wòlíì tó.
as evident as the power of God is in the life of a prophet, if you don't believe, you will not receive the profit of that power.
Tó o bá gbàgbọ́, ó ní jẹ́ nínú èrè agbára ẹ̀. Mo sọ fún àwọn òṣìṣẹ́ láàárọ̀.
I told the workers this morning, I said, you have stayed long here enough.
Ẹ ti pẹ́ bí kí lè lè ní tọ́ka sí.
What can you point to?
Ẹ fara yí òróró.
You are mingling with the anointing.
Kí ni iṣẹ́ tó òróró ṣe máa yé yín?
What is the work that the anointing has done in your life?
À ń pàdé àwọn èèyàn kan láàrin ìṣẹ́jú àyà.
We are meeting some people in some minutes, seconds, they are seeing their own.
Wọ́n rí tiwọn. Ẹ̀yin rí ìpè fín.
You have detested the call.
Ẹ ti dálárì fín òróró.
You have detested the call, the anointing of God.
Iṣẹ́ agbára ò ṣẹlẹ̀ náà yé.
The power, the working of miracles and signs and wonders is not happening in your life again.
Àwọn èèyàn kan ti dá
Some people have come.
wọ́n ti wọlé.
They are coming in.
Tí wọ́n ní ìgbàgbọ́ nínú ìpè, wọ́n ní ọkàn gbónágbóná tó rọ̀ mọ́ ìpè.
They have strong faith.
Nígbà tí ìjánu bá fà wọ́n sókè, wọ́n á sì gbá ìṣẹ̀gbẹ́.
They have strong faith that rests with the call. When signs and miracles singles them out, then they will throw you aside.
Torí
Because
ohun tí Ọlọ́run tí májẹ̀mú Ọlọ́run bá fi ní ṣe èèyàn ni ó pààrọ̀.
you say, well, whatever, in as much as the covenant of God will not come to pass, you will rather replace the people.
Láìpẹ́ yìí, bẹ́ẹ̀ ò bá múra, kẹ́ ẹ ní ìgbàgbọ́ tó pẹ́.
We in no time. If you are not energized and have faith that is complete, so that this anointing can flow on your head too.
Òróró ilé sàn lórí yín. Ẹ ó tó máa pìtàn.
You now stay sorry that we started it together.
Àjọ bẹ̀rẹ̀ rẹ̀. Àmì dà.
Where is the sign?
Ẹ ó tó máa pìtàn.
You start giving stories.
Mo wà bẹ́ẹ̀ lórí òkè àánú. Mo wà bẹ́ẹ̀ lágbàlá àtúrà.
I was there at the mountain of mercy.
Mo wà bẹ́ẹ̀ ní youth center.
I was there at
Mo wà bẹ́ẹ̀ ní ìpìlẹ̀ lẹ́nu sọ́sọ́.
Social, I was there.
Kí ló ṣe náà yẹ?
What has he done in your life?
Ẹ̀mẹ́rù wọ church.
You are bringing crowds into church.
Àwọn tẹ́kù wọ church rí ìyanu.
That you are bringing to church, they are seeing signs and wonders.
Tí ẹ dà.
Where's your where's yours?
Ìjọ ìgbà ìkẹyìn yìí,
You know, the church of the end times, they want to see signs.
wọ́n fẹ́ rí àmì. Yóò ti burú tó kọ̀ wá lójọ ẹ̀kọ́ tó máa tọrọ nǹkan.
It will be very, very shameful for you to be in this church and you are still begging for something, begging for alms.
Àpẹẹrẹ program ẹni ṣoṣo.
We finished program at Ellen Social.
Ọmọ mi kan bá mi nínú ọ́fíìsì.
You know, one of my sons or daughter came to meet me in the office.
Mo wò pé kí ìkì á bá mi rojọ́.
She doesn't come to meet me to talk unnecessarily.
Mo ní kí ló ṣe ẹ́?
I said, what is wrong with you?
Ó ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
He said, I thank God.
Òun náà gbọ́ mi báyìí.
And she's listening to me now.
Tó gba ìpè yìí.
That I've used this call.
Tó gba ìpè yìí.
He has connected this call
Lọ́wọ́ àrífín.
and reproach.
Mo ju pẹ́sẹ̀ kan sí i.
You know, I threw a question to her and I laughed.
Mo rẹ́rìn-ín. Òun náà rẹ́rìn-ín.
And she laughed as well.
Ní ìgbà kan, a ó máa léyìn kiri.
You know, one time ago, some time ago, we'll be chasing you all around.
Ẹ̀yin náà yóò máa sá church.
And you two be running away from church.
Torí kẹ́ ẹ má bàa da owó hall.
So that you will be able to contribute for hall money.
Ẹ ò mọ̀ bá ṣe ń sanwó hall mọ́.
You don't know how we are paying for hall again.
Nígbà kan, ẹ mọ̀ sálẹ̀ lẹ́nu ṣóńṣó.
Some time ago, you'll be running away from Ellen Social
Kẹ́ ẹ má bàa dá development fund.
so that you will contribute development fund.
Ẹnikẹ́ni ò béèrè lọ́yìn mọ́.
You know, when nobody's asking from you again.
Àbẹ́yìn náà ṣe ń débẹ̀ lẹ́yìn yanu pé ìgbà wọn ni wọ́n tún ṣe léyìí.
And as you are getting there, you are amazed that when did they do this one again?
Tí iṣẹ́ Ọlọ́run bá fi ní lọ, yóò pààrọ̀ èèyàn.
You know, unless the work of God will not go, he will rather replace people than to allow his work to be stagnated.
Àwọn náà wò yìí pé ọ̀dà yìí pé
But we also look at you and say, it seems that you don't know what you have received yet.
ẹ ò tí ì máa ń tẹ́ gbà. Á fi ilẹ̀ bẹ́ẹ̀.
So we left you like that.
Ẹ máa kẹ́kọ̀ọ́ lára àwọn tó gbàgbọ́ tí wọ́n ti wọlé.
Just be learning other people that believe and that they've entered.
Bóyá ìwà tí wọn yóò yí padà.
Maybe their own behavior or character will change you.
Torí àìmọ̀ Ìgbàgbọ́ ọkàn yín.
Because Unbelief, the unbelief of the mind, you must go.
Àdètò ẹgbẹ́ ní òjẹ́ kọ́pọ̀lọpọ̀ yín rí ìyanu.
And we have seen that that's the reason why many of you have not received miracles and signs and wonders.
Ìkìdá àwọn tó gbàgbọ́ la fi agbára fún láti di ọmọ Ọlọ́run.
So many of you have believed that we have shown power to become the Son of God.
Mo láìkì ìjọ yìí.
I like this church.
Ìjọ ilé ẹnikẹ́ni kì í ti fọ́ọ̀sì ẹnikẹ́ni láti dáadáa mẹ́wàá.
This church is a church where you are not forced to pay your tithe.
Ẹni tí wọ́n ń pè lórí fóònù pé ọ̀dàdà mẹ́wàá nínú yín náwó ẹ̀ òkè.
If you have been ever called before that and they told you that you've not paid your tithe, raise your hand.
You see? Ẹni tí wọ́n lé kiri pé tọ́wọ́ bá máa ṣe nǹkan fún wa nǹkan náwó ẹ̀ òkè.
If you have ever been chased before here and there that you should do something for the church, raise your hand.
Torí èmi kọ́ mo ní ìdá mẹ́wàá.
Because I'm not the owner of the tithes.
Òfin kọ́lé ẹ̀ sọ̀rùn ni.
You are using it to build your house in heaven.
Òfin gbin anti-poisonous sínú business ẹ̀ fún àjẹnirun ni.
You are using it to build or something that will prevent
Torí iṣẹ́ tọ́lọ́run ò jèrè lórí ẹ̀.
because the work that the Lord is not receiving any profit for.
Iṣẹ́ yẹn bá ní ìjì, Ọlọ́run ò ní dá sí.
If that work has storm, the Lord will not intervene.
Ọlọ́run yóò sọ fún ẹ pé kó lọ síbi tó ti ń gba ìbomirin.
The Lord will tell you that go to where you have been watered.
Ẹnu bí wòlíì bá lọ agbára ẹ̀ láti fa ọwọ́ ṣẹ́ wọlé, Ọlọ́run ò ní dáhùn.
Even if the prophet wants to use his power to restore the work, the Lord will not allow.
Mo láìkẹ́ Ọlọ́run.
I like God.
Ẹni tó bá bọ́lá fún mi lèmi ò bọ́lá fún.
He says, whoever honors me, I will honor.
Ẹ má ṣe mí láláì kà sí lèmi ò ṣe láláì kà sí.
Whoever dishonor me, I will detest as well.
Báyìí mo ti bá ọ̀dà wájà mi tẹ́lẹ̀, mo yí padà kábàrù.
He said, hear Heli, I've covenanted with you. I change this covenant again. Never will it happen again.
Agbára ìgbàgbọ́.
The power of unbelief.
Bí Jésù Olúwa ti jẹ́ àkìrì sọ̀rọ̀ tó.
As Jesus has become, as miracle worker, he goes out about to do miracles as he is.
Acts 10:38, ó ní ẹni tí Ọlọ́run dá òwúrọ̀ àti agbára lù. Ẹni tó ń kiri sọ̀rọ̀ tó ń kiri sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ kiri tó ń ṣe dídá ara.
Acts 10:36 says how God anointed Jesus Christ of Nazareth with Holy Ghost and with power, who went about doing good, healing all that are oppressed of the devil, for God was with him.
Ní ìlú ẹ̀ kò ní ṣiṣẹ́ agbára.
In his own country, he could not do mighty works there.
Ó kàn gbọ́wọ́ lé wọn torí àìgbàgbọ́ wọn.
He just lay hands on them because of their unbelief.
Èlíjà lọ.
Elijah went.
Ẹ̀ta bá ti ara ẹ̀dá ẹ̀dá Èlíjà padà.
Somebody that wants to use for his own to the son of Zachariah, that we know as John the Baptist.
Àní ọmọ Sakaraya. Táwọn sí Jòhánù onítẹ̀bọmi. Wọ́n ṣèlérí ìbí ẹ̀ nípasẹ̀ áńgẹ́lì tó dúró wájú Olúwa.
If they are giving the promise of the of the angel that stood in the presence of the Lord, and his father was asking, what sign?
Bàbá ẹ̀ bẹ̀rẹ̀ àmì. Áńgẹ́lì ló mọ̀ mí.
And the angel said, don't you know me?
Èmi ni wọ́n níwájú Olúwa.
He said, I'm the angel Gabriel that stands in the presence of the Lord.
Tí kéde ìyẹn bá ti dé.
Whenever good news comes, I'm the one that ministered that good news that the Lord sent.
Èmi ni Gabriel náà. Tí Ọlọ́run máa fi ràn. Mo mú lẹ́tà ayọ̀ wá.
I brought you the letter of good news.
Ọ̀ gbàgbọ́.
You are not believing.
Ọ bẹ̀rẹ̀ àmì.
You are asking for sign.
Àmì rẹ̀ wà á dàbí.
He said, this is the sign. You are going to be done.
Ó ní lè sọ̀rọ̀.
You are not till we give birth to the child.
Táwọn fi bí ọmọ náà. Kọ́ ọmọ bá kò lé ọ̀tá lọ́wọ́.
So that you put the child in the hand of the enemy.
Ọmọ kan lóyún.
A woman was pregnant.
Ó lọ sí hospital.
And she went to the hospital.
Ó lọ sí test.
She did an ultrasound scan.
Wọ́n ní òsàn máa ń nú ẹ̀.
They said there's no child, there's no baby in the womb.
Ó ní oṣù 4.
He said, this 4-month pregnancy.
Ó tún lọ wò mí.
She went to another place.
Wọ́n ní òsàn máa ń nú ẹ̀.
They said there's no baby in the womb.
Ó padà wá bá mi.
She came back to meet me.
Mo pray.
So I prayed with her.
Mo ní ọmọkùnrin rẹ̀.
I said, this is a male child I'm seeing here by the Spirit.
Wọ́n ní wọ́n ní kò sọ mọ́ mẹ́.
He said, no. He said, there's no, they said, the doctor said there's no child.
Mo pray.
I prayed again.
Mo ní kọ́lọ́ mọ̀lúkẹ́yìn.
I said, go to Moroke lab.
Ní Yemẹtu.
He asked him to.
Ó ní ọ̀sán mọ́ mẹ́.
So they said there's no baby there.
Ó tún padà wá.
She came back again.
Ọmọ wà mí.
I said, there's a baby here.
Ó tún pray.
And I prayed again.
Mo lọ ní sáà mélòó.
And I said, how many scans now?
Ó ní 6.
He said, yes, she has done 6 ultrasound scans.
Má ṣe kankan mọ́.
I said, don't do any scan again.
Máa wá pàdé àwọn tó àwọn pàdé olóyún.
They're coming to program of pregnant women.
Abẹ̀rẹ̀ ẹ̀dọ́à.
So we started praying.
Mo lọ bá Olúwa.
I went to meet the Lord.
Bàbá ó fọmọ hàn mí.
I said, Father, I said, you have shown me a child.
Ọmọ dà.
Where is the baby?
Olúwa ní ọmọ wà bẹ́ẹ̀.
I said, there's baby inside this one.
Olúwa ní kó lè gbàgbọ́.
He said, so that you can believe. He said, it's a male child.
Ọkùnrin ni. Bàbá tó tẹ́tí sí gbàdúrà.
You know, when it took a while, we were praying.
Oyún bẹ̀rẹ̀ sí pull out.
And the pregnancy started developing gradually.
Ó pull out.
Started developing gradually.
After 7 months, lọ padà sí scan.
After 7 months, I said, go and do ultrasound scan again.
Ó lọ bẹ́ẹ̀.
So she went there.
Scan gbé ọkùnrin.
The scan revealed it. I said, it's a male child there. Glory to God.
Wọ́n dẹ̀ ti ní kó wá fọnú.
And they told her to come and wash her womb.
Ọ̀rẹ́ yìí náà ń wò mí, ọ̀rẹ́ yìí náà wà bí ó wò mí.
And the friend also there.
Àwọn pásítọ̀ tẹ́ lọ sọmọ lórúkọ náà wà bí ó wò mí.
And the pastor that went for the naming ceremony are here looking at me presently.
Wọ́n kakuléètì àkókò tí ọ̀tá tó fẹ́ fi ṣòfò.
So I calculated it. And all the time.
Àbí wọ́n ti fẹ́ pa àyànmọ́ ọ̀run dà.
And they want
Wọ́n bá ti fọ́ dànù.
They would have washed the baby away.
Ọkọ ẹ̀ sáà mú mi.
And the husband was just looking at me.
Àlónìí ó ti bí.
And today, so she has given birth to the child. She has delivered the child.
Ó dẹ̀ bí ọkùnrin.
And she delivered the male child.
Bọ̀ nígbà tó wá ti bá ní kó má worry tí a dókítà kìíní ní kó wá fọnú, ìkejì ní kó wá fọnú, ìkẹta ní kó wá fọnú. Èmi dẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀.
Almost all the doctors she met said her, told her to come and wash her womb. And the man of God said it's not like that. I'm seeing a baby here.
Ẹ má bu dókítà, ẹ má bu dókítà.
Don't blame the doctors.
Thank God you are a doctor. You are a trained doctor. Okay? You see, ẹ má bu dókítà.
Don't blame the doctors.
Ẹ̀yin sọ fact.
You are saying facts.
Ẹ̀yin dókítà.
The doctors are saying facts.
Ẹ̀yin sọ truth.
They are saying, the men of God are saying the truth.
And truth is the word of God.
And the truth is the word of God.
It's bigger than facts.
Ọ̀rọ̀ Ọlọ́run.
It's power than facts.
Truth is bigger than facts.
I'm proving it.
You are proving the truth.
Because by His word, we created this world.
Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Dá ayé yìí.
By His word, we came back to the Son of living Jesus Christ.
Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. A bí Jésù Kristi ọmọ Ọlọ́run.
And Jésù wípé, èmi ni òtítọ́.
Jesus said, He said, I am, I'm the life.
Where is the fact?
Níbo ni ẹ̀rí wà?
Agbára ìgbàgbọ́.
The power of unbelief.
A máa yí ọkọ̀ àyànmọ́ dànù.
It can capsize the course of destiny.
Agbára ìgbàgbọ́.
The power of unbelief
A máa jẹ́ kọ́mọ ológo pẹ́ ní agbègbè.
can make a son of glory to stay within certain region for a long time.
Agbára ìgbàgbọ́.
The power of unbelief.
Kò ní gbà kẹ́sí àyànmọ́ òun ó tán lẹ̀.
It won't allow you that the legs of your destiny on the face of the earth.
Agbára ìgbàgbọ́.
The power of unbelief
A máa rè yẹ méjèèjì tí ògo gbé wáyé láti fò.
can cause your wings that the glory brings to fly.
Sakaraya wípé yóò àṣírí bẹ́ẹ̀.
Zachariah said, he said, how will it be so?
Ò béèrè àmì lọ́wọ́.
You are asking of sign from me.
Wọ ó gbà mí gbọ́.
You didn't believe me.
Ó béèrè àmì.
You are asking for sign from me.
Ó mọ̀ mí ní.
You don't know me.
Èmi ni mo lọ bá Abrahamu lálejò.
I'm the one that visited Abraham before Isaac came forth.
Isaac tó jáde. Tí a ò jọ mí lójú.
That you just, I'm not surprised at your own.
Sarah ti sọ̀rọ̀ ẹ̀.
Sarah also said almost the same thing.
Yóò àṣẹ rí bẹ́ẹ̀.
He said, how will it be so?
Nígbà tí mo ti darúgbó, tí mo ti dàgbà, tí ò rí fún mi mọ́.
When I'm well years, I'm old. It's not like that.
Bí ipò obìnrin.
My menstrual period is not coming again.
Ṣùgbọ́n ìwọ ni mo fi jófin.
But I'm going to use it to serve as an example for the generation that is coming, so that they can believe from your Zechariah.
Fún àwọn tó ìran tó pọ̀ kán lè gbàgbọ́ látara. Sakaraya gbọ́
Hear me.
tí a ó fi lóyún ọmọ náà tá a ó fi bí òní lè sọ̀rọ̀.
Till this child will be delivered, that will be delivered, you will not be able to talk.
Ọ̀tá àgbélébùú ni ẹ.
You are enemy of the cross of Christ.
Torí ẹ tó ń bọ̀, ẹ̀mí Èlíjà yóò síwájú ẹ̀.
Because the person is coming. The son of Elijah will go forward him.
Èlíjà tá a dá padà lọ sọ́run, a ó mú padà wá sáyé ní ìrí inú ẹ̀ láti tún ọ̀nà ṣe fún Mẹ̀sáyà tó bọ̀.
And Elijah will bring it back in the likeness of to make way of the word of the Lord, Jesus Christ.
Masakapoli mọ̀sá ó pàlà sí.
I speak it forward with authority.
Agbára tó bẹ kọ̀rọ̀ yàrá ẹ̀,
Power that is in the corner of your room, that is in the corner of your mind,
tó bẹ ní yàrá ọ̀kẹ́, tí ò fẹ́ gbà fún ìyìn rere láti mú ògo jáde nínú ayé ẹ̀.
that does not allow the gospel to enter, to bring glory in your life.
Ẹ̀mí tẹ̀lé dání lóhùn, kí ló sọ lára?
You answer seven times. The fire of the Lord consume it in Jesus' name.
Agbára àìgbàgbọ́.
The power of unbelief.
Jésù náà lè ṣe iṣẹ́ ìyanu kankan bẹ̀.
Jesus could not do mighty works in his own town.
Sójú ò ní tiẹ̀.
You know, are you not going to be ashamed?
Ó lè jẹ́ káńsù bíi
And you are a member of the council here.
aláìgbàgbọ́ kan tún máa mú ẹ lọ bí tí ò
An unbeliever will be taking you to a particular place that is not good.
kán tẹ̀ ní bolo tí wàá kó ní sèṣì máa dé tọ̀.
And they ask you, where did you come from? You say, CAC Mountain Top.
Ẹ tó fẹ́ dá inú gan akadá ní òfin pé ẹsẹ̀ rẹ̀ yóò mọ̀ mọ̀.
You know, someone that wants to answer you will be shaking to his feet.
Ìjọ àwọn alágbára lélẹ́yìí tí wà.
You are coming from a powerful church.
Ẹ ó ṣe mí lánàá.
But he said, it's a pity.
Ṣé kò ní jó ní tíjú?
So you can come here.
Kò jẹ́ káńsù.
For you to be a council and your head is still at low place of life.
Orí ẹ̀sìn wà ń sálẹ̀. Ó sọ pé òrì sí àgbà tí ẹ̀yà ló tẹ̀lé mi.
Are you going to say you are not seeing the signs and wonder happening here?
Ẹ̀yìn ò rí torí kò kàn ẹ́.
No, you are not seeing because it doesn't concern you.
Kò kàn.
Because it doesn't touch you. You have not experienced it.
You are not particular of the miracle.
You know, jẹ́ alábàápín nínú iṣẹ́ ìyanu náà.
Yóò ti tó ní tíjú.
It will be a thing of shame.
Lady evangelist.
As it will be a lady evangelist, and you are still entering the room of the herbalist.
Ó tún máa wọ yàrá wọn. Sọ́lọ́ láwọn 26 years tó lóyún ìyanu ń bí.
Are you going to say
Ó lọ rí 13 years tó lóyún ìyanu ń bí.
you didn't see people that are barren for 20 years, 30 years?
Ó lọ rí 9 years tó lóyún Ó lórí 10 years tó lóyún ìyanu bí.
And they gave birth after 9 years of barrenness. 10 years of barrenness and they gave birth.
Ó lọ olóyún ọjọ́ pípẹ́ tó bí.
Have you not seen somebody who has a prolonged,
Ó lọ rẹ̀ tí ayé ti sọ tó ti sọ ní wèrè tó gba ìtúsílẹ̀.
someone has been mad and yet was relieved?
Kí ló fẹ́ sọ?
What are you going to say?
Pé ọkàn ìgbàgbọ́ ẹ
Oh, that your mind that is unbelief.
ó dẹ̀ yí ìyanu dà lórí ẹ.
You has thrown, you has capsized your own miracles for you.
Ló ti kúrò tó kọjá akọrin bí.
It should be a shame if I a chorister here.
Báyìí ká dẹ̀ tó wọ́n sọ fún ẹ pé ń lórí yìí.
And somebody should be telling you that they are using your head.
Orí ìwò gẹ̀lú gbé débi tẹ́lẹ̀.
Which head have you brought to this place in the first place?
Orí tá a ṣẹ̀ṣẹ̀ bá dùn àdùn.
Is it the head that was using prayer to chase?
Church yóò ti tó ìtìjú.
It should be a shame, a thing of shame.
Ọ̀rìn lábẹ́ àgbélébù Kristi kí àgbélébù má fà ọ́ sókè.
And you walk under the cross of Christ and the cross is not uplift you.
Ah. On Tuesday, lẹ́lẹ́ sọ́sọ́, èmi àtàwọn ọ̀nà sọ́lọ́ nǹkan.
On Tuesday, at Aaron Social, myself and some men of God, Pastor Mark was there.
Pastor Mark wà mẹ́, à ń gbàdúrà, àjọ gbàdúrà, nígbà sọ ló bí mi nú.
We were praying. We were praying together. And what he was saying, was annoying me.
Ó ní Pastor Mrs.
He said, a pastor Mrs.
Olóhùn ò rí yanu rí.
He said he has not seen miracles before.
Inú mi wù, mo bá wí, mo àmúyànú lọlé.
He said, I was saying in my spirit, and you've come to this place. You are going to go back with miracles.
Abẹ́rẹ́ sí gbàdúrà, àlójú ẹsẹ̀, àparí àdúrà.
We started praying. And immediately, I finished the prayer.
Mo ní wàá nọ ẹtì yìí.
I said, I'm going to anoint you.
Kábàárà kó bàrọ̀ wọ̀, mo àná ẹtì wọn.
So that the power change hands. I anointed them.
Ẹ máa lọ nínú orí ọ̀fẹ́ Ọlọ́run.
I said, be going in the grace of the Lord Jesus.
Ní pípé yín, ẹ jẹ́rìí ìyanu fún mi.
He said, in your call, give me testimonies.
Ní tọ́ọ̀sì, arábìnrin pè, Pásítọ̀ Mrs.
On Thursday, the woman called. The pastor Mrs. called.
Ó ní mo rí ìyanu.
He said, I've seen a miracle.
Ó ní ìyanu kíni?
I said, which miracle?
Ó ní ẹ colleagues kàtà àjọ ṣiṣẹ́.
He said, a colleague of hers, they work there, who is now in the U.S., who is now in the U.S.
Ó ti wà ní Amẹ́ríkà. Ó ti di Amẹ́ríkà sísìn. Ó bẹ̀rẹ̀ pé báwo ni iṣẹ́ ẹ̀?
citizen. How does your work?
Ó sọ pé wẹ́n á manage.
He said, we are managing the work is going.
Ó ní kí ló dé tó sáà báyìí?
He said, why is it, why sad?
Pé mo ti ń ṣe pure water and table water business.
He said, I've been doing pure water and table water business.
But iṣẹ́ yìí ò lọ.
He said, but this work is not moving.
Mo lọ ní wá kí ló ṣẹlẹ̀?
What's going on?
Ó ní kò yé mi.
He said, I don't understand.
Ọ̀hún sí lọ́mọ tà sí báńkì.
So why don't you sell it in banks?
Ó lọ mọ́tò tí mo ní ò lè wọ báńkì.
He said, the automobile I have is not effective enough to enter banks.
Àfẹ́sà tí mo ní ò ṣe é kó mi.
And the vessel I have, we can't use it for packing water.
Formatic jeep mo ò ṣe é kó mi.
He said, the formative I have cannot be packing water.
I'm changing yẹn.
He said, change that what you have.
Kò sówó.
There's no money.
Ògbó àtijọ́ ló kù.
He said, it's just the whole glory that you're using.
Àti mánéjì ẹ̀kọ́ méjèèjì mọ́ gbogbo.
We are just managing so that the two will not just rest on at the same time.
Lọ́wọ́ kẹ́ irú èwo ló fẹ́?
He said, which kind of automobile do you want?
Ìyẹn dẹ̀ lọ ọjà fún ẹjọ́ kejì.
And then that person went to the market and I said the second time, the second day, he said, look at it.
Lọ sáà ó ní kó wò ó. Mo ti rí mi lówó.
I've seen it. I said, I don't have money.
Ó lówó kẹ̀.
He said, you don't have money?
Torí Ọlọ́run fún.
He said, you are worthy of someone I should clear.
So lẹ́yìn tó lè kílíà rẹ̀ kílíà kiri.
Do you have someone that can clear it? He said, clear what?
Àní kò sówó.
He said, there's no money.
Ó di Friday.
I said, on Friday, she sent the picture back.
Ó send picture ẹ̀ padà. Mo ti pick eléyìí.
He said, I picked this one for you.
Mo ti sanwó ẹ̀ ní ọjọ́ báyìí.
I paid for you. He said, on this day, be expecting it in Nigeria.
Máa retí ẹ̀ Nàìjíríà. Ó lówó clearing.
You don't have the money for clearing, I will take care of it for you.
Máa san. Agbára tó bá yẹn pàdé kí ló tí ó ṣiṣẹ́ fẹ́ yìí.
The power that encountered that one, why is it not working for you?
Lórí ìjókòó ẹni kò ti ké ìwọ ibi gíga iyèméjì.
Or you the power of unbelief.
Mi gbọ́n tẹ̀ ń sọ.
I'm not hearing what you say.
Ìwọ ibi gíga iyèméjì.
You the high place of unbelief.
Iná sọ́lára.
Let the fire consume you.
Óyá.
In the name of Jesus. You the high places of unbelief. Let the fire of God consume you in Jesus' name.
Ibi gíga iyèméjì tó gbẹ́nu ọkàn mi.
High place of unbelief staying in my mind.
Ibi gíga iyèméjì tí ọjà ń rí ọ̀run.
High place of unbelief that God allow me to see heaven.
Ibi gíga iyèméjì tí ọjà ń bá mi sọ̀rọ̀.
High place of unbelief that God allow me to enjoy the work of God.
Iná sọ́lára.
Let the fire of the Lord consume you, consume you, consume you, consume you, consume you, consume you.
Sọ́lára. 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 Apostolabala. Repopolo.
The fire of the living God.
Jésù Olúwa.
In Jesus' name we pray.
Èèwọ̀ ni àǹtí mi.
It's an abomination, my sister.
Èèwọ̀ ni ọkú.
It's an abomination, my brother.
Èèwọ̀ ni ẹ̀yin ọmọ mi.
It's an abomination, my children.
Kò jẹ́ born again Christian.
If you are A Christian who is born again,
Ó máa tọrọ lọ́wọ́ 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 búrọ́dì ẹ̀ tí ò gba Jésù.
And you are still begging for alms from the brother who is an unbeliever.
Ó ṣe agbára ìgbàgbọ́.
No, that's not the power of the faith.
Ọjọ́ kejì ó ní ẹ̀ka lẹ̀ sẹ̀sì Jésù sì fẹ́ràn yẹn.
On the second day, you are saying, "Come to our church, Jesus loves you."
Ó mọ́tò bá mi sọ̀rọ̀ mọ́.
He said, "Don't ever talk to me like that again."
Or else.
Or else, what you have asked, you will not be able to receive it.
Nítorí béèrè yẹn ò ní lè rí gbà. Ẹ má bínú.
He said, "Ah, sorry."
Kí ló dé tó ní Jésù wá, kí ló dé tí Jésù yóò ṣe tiẹ̀?
But you are saying that Jesus is alive. Why is he not doing yours?
Agbára iyèméjì.
The power of unbelief.
Ní kété tí ọ̀rọ̀ agbára bá ti jáde,
But as soon as the word of power comes forth, storm follows it.
ìjì ló máa ń tẹ̀lé o. Ìjì yóò yọ wájú ẹ̀.
Storm will come.
Pé ò ní ṣiṣẹ́ fún Mi ò gbà.
That yeah, you will not work I won't allow.
Pétérù ti rìn lórí omi.
Peter was already walking on the sea,
Ìjì dé.
and the storm came.
Kò rántí ọ̀rọ̀ máa bọ̀ mọ́.
He didn't remember the word "come."
Nítorí ìjì nìkan ni.
What he saw was only storm, and he began to sink.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí wọlé. Ohun rere tí Ọlọ́run jogún fún ẹ, ìjì yóò dìde lẹ́yìn ẹ̀, ní kó dìde sí ìjì náà.
The good thing that God has inherited for you, the storm will rise after that. You are the one that should rise against the storm.
Mo sọ fún àwọn ọmọ mi kan láàárọ̀ yìí nínú mọ́tò.
I told my
Nígbà tí wọ́n wá bá mi wọn àtọ́kọ àtọ́mẹ́.
When they came to meet me, the husband and wife, I said, "Prepare for prayer."
Mo ní ẹ múra àdúrà. Torí mo rí ìjì táwọn ò rí.
Because I'm seeing a storm that I don't see.
Ẹ má ti yọ̀.
I said, "Don't rejoice yet.
Ẹ múra àdúrà.
Prepare for prayer."
Ẹ jẹ́ ká rin gbogbo ẹ̀ ní yàrá àdúrà.
Let us walk everything in the room of prayer.
Wọ́n lè gbà pé wọ́n bá mi lẹ́sẹ̀ ní sọ́sọ́ lóru ọ̀la.
And I believe that with me that they will meet me at the social tomorrow night.
Bàbá lágbára àdúrà tábà tí bá ní gbàdúrà wọn náà kán lọ sùn padà ní mọ́tò.
If they don't have the power of prayer, they pray with us one hour, let them go and sleep back in their own car.
Wọ́n gbọ́dọ̀ pa àdúrà jẹ.
But they must not miss that prayer.
Wọ́n gbọ́dọ̀ pa jẹ for 90 days.
They must not miss the prayer for 90 days.
Sorry.
That's the way.
Wọ́n ní lẹ́yìn 90 days
90 days of vigil. The Lord said after 90 days of vigil, that's when the storm will end.
ní ìjì yẹn yóò tó dákẹ́. Tó bá di 90 days, wọ́n gbàgbé.
After the 90 days of vigil, We should forget it.
Olú òmìnira kan ti dìde tó ń wọnú àwọn yòókù.
Because some giants have risen that is entering other people's life.
Bọ̀ àrá àgbélébùú yóò pàdé ẹ̀ lọ́nà.
But the thunder of the cross will meet him on the way.
Nígbà tí ariwo àdúrà bá dìde.
When the voice of prayer comes rose forth.
Kí ló ń ṣe wá gan?
What is doing us exactly?
Kí ló fàyè gba iyèméjì?
What is giving room for unbelief?
A ní ìmọ̀ kíkún
Because we don't have the knowledge of God's word adequately in the word of God.
nínú ọ̀rọ̀ náà. Iyèméjì kì í sógun ọ̀lẹ.
Unbelief is not the battle of the lazy one.
Ogun àwọn alágbára ni.
It's the battle of the giant.
Ọ̀kan nínú tí iyèméjì máa ń mú lọ́wọ́.
One of the things that the unbelief holds
Sísú àti rírẹ̀.
is weariness and
Weariness. God bless you. Sísú.
Weariness.
Ó bẹ̀rẹ̀ sí sú ẹ.
You start getting weary.
Á bẹ̀rẹ̀ sí sú ẹ.
You start getting weary.
Á bẹ̀rẹ̀ sí sú ẹ.
You start getting weary.
Ẹsẹ̀ mi gbọ̀n lọ́jọ́ Sátidé agbára.
I was shaking on Saturday of power yesterday.
Lánàá. Màmá àgbàlagbà kan gbé ọmọ ẹ̀ wá.
And there was an old woman who brought a child.
Ó ní ẹ wò sá.
He said, "Look at it, sir."
Mo ní sòsì.
I said, "What is happening? What is going on?"
Mo ní màmá ẹ̀ dà?
He said, "Where's your mother?"
Ó lé mi ní màmá ẹ̀.
He said, I'm the mother.
Mo tún balance.
I balanced again.
Ṣé ẹ bá ti ní?
I said, "Do you hear what I He said, Where is the mother?"
Màmá ẹ̀ dà? Oníṣẹ́ yín náà ni oníṣẹ́ ta ni?
He said, "Which work? Which work?"
Ẹ rántí mi.
He said, "You didn't remember me."
Mi rántí Ní last year.
I said, "I don't remember you." He said, "Last year."
Mo ní ẹ̀hẹ́, kí ló ṣẹlẹ̀?
He said, "What happened last year?"
Mo ní ẹlẹ́nu
I said, "Let me show you."
Lọ́sọ̀rọ̀ mọ́jẹ̀mú.
You know that they did a covenant night and you pray.
Tẹ́ gbàdúrà. Ọmọ yín rèé.
He said, That's the baby, that's the result of that prayer."
Mo tún wọ́n orí ẹ̀.
I look at the age again.
Mo ní ma ma ma.
I said, "Ma."
Ẹ má bínú ma.
I said, "I'm sorry."
Àwọn ọ̀dà yìí.
I said, "How ẹ jẹ́ ọmọ ọdún mélòó?"
Ó ní 56 years.
She said she's 56 years of age.
Ó gbé baby
And she brought a baby that she gave birth to on her own.
tó bí fún rẹ̀. Ẹsẹ̀ mi mọ̀.
I was shaking to my feet.
Mo tún wò ó.
I was looking at her again.
Yí síbẹ̀ yẹn.
I said, she turned to the other side.
Ó lọ fún lọ́yàn.
And she went to breastfeed the baby.
Ló nílò tán.
I said, "Yeah," she said, "Hold on truly."
Mo pa á ní àṣẹ.
Speak it forward with authority.
Agbára iyèméjì tó gba ìyanu wọlé.
Believe that is Away from you.
Iná kò sọ lára.
Fire consume it in Jesus' name.
56 years.
56 years old woman.
Tó gbé ọmọ ìyanu wá.
Postmenopausal. They brought a child of miracle.
Ọmọ yẹn fáyín débi pé bí ìyá yẹn ṣe pupa lọmọ yẹn náà ṣe pupa.
That baby is very beautiful. As the woman is fair, the baby is also fair.
Mo la ẹnu mi lẹ̀.
I opened my mouth in exclamation.
Wọ́n dẹ̀ ti sọ fún ọ pé Jésù ò lè ṣe.
And they told you that Jesus cannot do it.
Mo ní mọ́mì, ìgbà wọlé tí wọlé ọkọ.
I said, "Mommy," I said, "You have been married for how many years now?"
Wọ́n rẹ́rìn-ín.
She laughed.
Wọ́n ní 28 years ago.
She said she got married 28 years ago.
Ó dẹ̀ gbé bébí wá.
And she brought the baby.
Ó tún fi lẹ̀kẹ̀ sí lọ́rùn.
And she was even putting a chain, the traditional chain around the neck.
Mo ní kí ló ń kọ ẹ̀?
I said, "What's the name?"
Wọ́n ní Sùwébá.
She said, "Sueba."
Mo Mùsùlùmí.
I said, "You're a Muslim."
Ó ní mi gba gbogbo ògbà débi jẹ.
He said, I didn't miss all the program.
Abẹ́ ló ń ká mi.
He said, "Did you use another thing?" He said, "No, God forbid."
Ọlọ́lọ́wọ̀n ní jẹ́. Ó ní ìyanu lórúkọ ẹ̀ mí.
He said, the other name she bears is called Miracle.
Bọ́ agbára iyèméjì tiẹ̀ ò gbà.
But the power of unbelief working in you did not allow you to receive such miracle.
Kí ìyanu ka ẹ mọ́lé.
That did not allow the miracles to meet you wherever you are.
Iyèméjì tiẹ̀ ò gbà.
Your unbelief did not allow you
Kí wọ́n ròyìn ògo lórí ẹ̀.
that they should announce glory on your behalf.
Iyèméjì tiẹ̀ ò gbà.
Your unbelief did not allow you
Ó fọ àwọn yan gàlágbó lé.
for you to be able to make glory about heaven in your village.
Iyèméjì tiẹ̀ ò gbà.
Your unbelief did not allow you
Kójó ìyanu ọ̀rọ̀.
that the rains of miracles should be poured on your behalf.
Gbogbo tí iyèméjì ń kọ́ fún ẹ.
All the things that the unbelief is giving you, writing for you.
Impossible.
It's pé kò ṣeé ṣe.
Ẹ wọ́n ti pẹ́ tó.
How long will it be?
Ẹ̀yin ọmọ mi tẹ́ wọ́n mi káàkiri àgbáyé.
The people are looking at me on social media platforms all over the world.
Lọ́wọ́ àti pẹ́ tó.
How long will it be?
Sọ́sọ́ Ọlọ́run ò lè ṣe ni.
Are you going to say that God cannot do it?
Ọ̀kan nínú ìyanu tó mẹ́sẹ̀ mi gbọ̀n.
In one of the miracles that made me to shake to my feet, in the course of the week, we finished a vigil at Eleven I was tired.
Láàárín ọ̀sẹ̀. Àparí ìṣòro yẹn ó ti rẹ̀ mí gan. Mo wọnú ọ́fíìsì.
I entered the office.
Kọ́ yẹn wọlé.
So the call came in.
Kókó táwọn wà lọ́hùn.
Because the time that they are there, that's why the person called me.
Lójú ó pè mí. Mo gbé mo ní kí lẹ fẹ́ mà.
I picked the call. I said, "What do you want, man?"
Ó ní ẹ̀jẹ̀ gbàdúrà fún mi.
He said, "Please pray for me."
Ó ní kan ní ọmọ yín ló fún wa nọ́mbà.
He said, "One of your daughters gave me your number."
Ó dẹ̀ pray.
So I prayed.
Kò tí ẹ̀ sọ tó fẹ́.
He didn't even say what she wants.
Bọ̀ mọ́ pé tí Olúwa wí.
But I know what the Lord has said.
Ọlọ́run wákàtí 11.
I said, the Lord of 11th hour should call you miracles for you forth in your life.
Ó pe ìyanu jáde nínú ayé ẹ̀. Ó ní amen.
She said, "Amen."
Ó tó 40 minutes after.
It was not up to 40 minutes after, she called back.
Ó pè padà. Mo send prayer message lọ́wọ́.
I was sending prayer message to my contact list on my WhatsApp.
Kí ló ṣe wọ́n mi?
So I said, "What's wrong with this woman?"
Hello.
I said, "Hello?" I picked the call.
Ó ní hello sir.
She said, "Hello, sir."
Ẹ fún mi láyà nọ́mbà yìí.
I said, "Give me your account number."
Mo ní èmi lè mọ̀ bá sọ̀rọ̀.
I said, "You are talking to me."
Ó ní ṣe bẹ́ẹ̀ ni wòlíì tẹ̀gbẹ́ bá fún mi sọ́kì.
I said, "You are the prophet that pray for me the other time."
Mo ní bẹ́ẹ̀ ni ẹ fún mi ní account detail.
I said, "Yes." He said, "Give me your account details."
Mo ní wrong request.
I said, "This is a wrong request."
Ẹ tí mi mọ̀
What I don't do, the person I don't know,
mi kì í fún ní account number.
I don't give the person such a one account number.
Ó ní ẹ ti wí bẹ́ẹ̀.
He said, "They said so."
Wọ́n ti pè yín.
He said, "The way you have been praying, so you are going to give me this account number.
Bẹ́ẹ̀ lẹ́rí. Ẹ mú eléyìí wá. Ẹ jẹ́ sọ tó ní wá ṣe.
Let me tell you what the Lord has done.
Bí mo ṣe ń dẹ́ ẹ ṣe ń dọ̀ kọ́.
As I was dropping the call,
Tó ti tó nǹkan bí 20 minutes after.
about 20 minutes after, the email came into to my home office that should come and pick my green card that I've been chasing for 9 years.
Ibẹ̀ wọ lórí ọ́fíìsì lórí. Pé kí n wá ní ọmọ ọ́fíìsì. Kí n wá mú green card. Tí mò ń lé láti 9 years. Ẹ̀yin dẹ̀ sọ pé Ọlọ́run wákàtí 11 kó rán ìwà wá.
And you said the Lord of 11th hour should send miracles to my life.
Ẹ̀yin ní áńgẹ́lì náà tí Ọlọ́run lò.
You are that angel that the Lord has used.
Bẹ́ẹ̀ fún mi, wọ́n wá ká nọ́mbà yìí.
He said, if you don't give account number, I will search for it and get it.
Ó bá pè mí padà.
So she called me back.
Ló bá tọ́ ló bá kọ́ sí fóònù.
So I called the call.
Kò tí tó 10 minutes.
It was not 10 minutes.
200,000.
The 200,000 naira entered my account.
Ó wọlé sórí àkáǹtì. Kò tó 5 minutes.
It was not up to 5 minutes.
Ó pè mí padà.
She called me back.
Ṣé ẹ ti rí sà?
"Have you seen it, sir?"
Àmú ní ẹ mo ti rí i.
I said, "I've seen it."
Ó ní ẹ̀wọ̀n sá.
He said, "Look at me.
Gbogbo ti bá ní ẹ̀yin ni wọ́n fi sà.
All I have, I'm going to use it to serve you."
Àṣẹ tó wà.
So there's still authority.
So I got the call.
Mo ní Olúwa, ilé wo lélẹ́yìí?
And I said, Lord, I said, which one is this?
Olúwa ní mo ní sọ fún ẹ náà ni.
I said, I just said I should tell you.
Mo ń fa àwọn kan jagun.
I'm using some people to fight battles.
Mo ń fi ìwọ kéré.
I'm using you to reap the reward.
Mo ní sọ fún ẹ ní.
I need to tell you.
Mo fa àwọn kan gbàdúrà.
I'm using some people to pray.
Mo fi wọ́n kéré sẹ́wọ̀n.
I've used you to reap the reward of their works.
Ọmọ, wọ́n á gbé yàrá ẹ lóṣù sí.
Say, son, if you have slept in your room, I will direct you to somewhere else.
Màá darí ẹ lọ síbò. Torí o gbọ́ràn ni.
Because you have obeyed.
Torí Ọlọ́run sọ fún mi pé ọmọ, mo fẹ́ gba ilé sọ́sọ́ Mo ní bẹ́ẹ̀ ni.
Because the Lord told me. He said, son, you want to take over everything? I said, yes, sir.
Nínú yàrá ẹ̀.
He said, in your room.
Ẹ̀ ọmọ gbọ́ ilé yìí.
I said, yes. He said, son, listen to me.
Àwọn ọmọ Ísírẹ́lì wọn ò tí Íjíbítì gba Kénáánì o.
He said, the children of Israel, they did not possess Canaan from Egypt.
Wọ́n lọ Kénáánì.
They were when they
Tó bá lọ
possessed the land social.
bàbá mi bẹ̀.
He said, come and meet me there.
I'm in the choice.
And I don't have choice.
Àgbàdo ní last week, mo rí pé Ọlọ́run fẹ́ gbà lóòótọ́.
So when it was last week, I saw that God wants to possess that land truly.
Àtúmọ̀ fúnpọ̀ nípele dára.
We move from the place we were, we moved further down in land possession with 4 million naira.
Àtúmọ̀ sísàlẹ̀ by 4 million naira. Láì pé church member tó wá dáwó.
Without calling any church member to come and contribute.
Wọ́n tún mú wọn lọ odò, wọ́n mú wọn lọ sódò, ó lọ odò sọ fún wọn, ó lọ sódò.
Going to the river banks there because because I will give you land from this from the Egypt even to that river, the sea of Ephrata.
Torí irú ọmọ ẹ̀ nígbà tí ilẹ̀ ìfún láti odò láàrin, odò láti ilẹ̀ Íjíbítì bí odò láàrin, odò Éfúrátà. Àìgbàgbọ́ tẹ̀ yìí,
Your unbelief.
kí ló fẹ́ mú jáde nínú ìgbàgbọ́?
What do you want to bring forth from the faith?
Agbára àìgbàgbọ́.
The power of unbelief.
Olùfẹ́, ṣíṣe bí dókítà wí fún ẹ ló gbé ayé ẹ lé wa.
Beloved, I hope you know what the doctor has said that you are.
Inú mi dùn sílẹ̀ dọ́kítà náà ló wà nígbẹ́ mi.
I am happy that if you believe what they said, they are going to spoil yours.
Tó wá gbẹ́kẹ̀lé tí wọ́n bàjẹ́ jẹ́. Ọ̀rọ̀ látòrí àgbélébù.
You are hearing the word from the cross.
Àbájọ àti sílẹ̀ dọ́kítà mẹ́rin iṣẹ́ agbára tó bọ́lẹ̀ lórí òkè àánú.
Little wonder.
Ó gbọ̀n.
When he saw the power of God raw and the
Ọ̀sán kan kì í sọ̀rọ̀.
there was no manipulation there.
Nígbà tí òkúta tó wà nù kíndìn ti jábọ́ láì.
When kidney stone was resolved,
Mo bí léèrè lẹ́yìn bá fẹ́ mú póòkì lẹ́nu ó lọ pírẹ́sì ní sáà. Wọ́n sọ pírẹ́sì wọn ó pírẹ́sì eléyìí.
we operate Kidney stone was resolved.
Ó jábọ́ lẹ̀. Wọ́n ní obìnrin kan wà mí.
The Lord said there's a He has a kidney stone.
Òkúta wà nù kíndìn yẹn. Wọ́n ti kọjá ọ̀pẹ́sà. Àbọ̀ tí gbà mí. Ó bọ́ lẹ́nu ẹ̀.
But
Kọ́ lè mọ̀ pé wọ́n ní iná fi ọ́ hàn. Iná palẹ̀ rẹ̀ mọ́. Òkúta jábọ́ lẹ̀.
The power of God revealed her and that stone was resolved, came down.
Mo pa á láṣẹ.
Speaking forward with authority
Ọ̀tọ̀ dé ilé ẹ̀.
before you get back to your house.
Ó tó wá kiri pàdé lọ́la.
What have been searching for? This one in Jesus' name.
Bàbá mi
Say, my Father,
ẹlẹ́yìí méjì jáde.
send forth unbelief in my life.
Oyayayaya.
In the name of Jesus. Chase out unbelief in my life. In the name of Jesus.
Ẹlẹ́yìí méjì.
Chase out unbelief.
Ẹlẹ́yìí méjì.
Chase out unbelief.
Màkàpàlẹ́ mọ́ sọ̀tọ̀ yẹ mọ́ sísá. Aha. Ẹ sọ̀rọ̀.
Speak to the Lord.
Mi ò gbọ́ yìí.
I'm not hearing you.
Ẹ sọ̀rọ̀.
Speak to the Lord.
Jésù Olúwa.
In Jesus' name I pray.
Gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands to the Lord.
Ẹ tẹ́ wọn wá ilé gbé ọwọ́ yín sókè.
Some of you are looking at wherever you are in your room.
Ìbá ṣe ló yàrá ẹ lọ. Láti Australia, láti Canada, láti Finland, láti Finland, láti America.
Australia, Canada, which countries you are. Raise your hand.
Gbogbo tí ẹ wà. Ẹ gbé ọwọ́ yín sókè láti Minnesota.
Wherever you are. Lift your hands in Minnesota.
Ẹ gbé ọwọ́ yín sókè bẹ́ẹ̀.
Lift your hands to the Lord.
Gbogbo ẹ̀ tẹ́ wọn wá láti Qatar.
You are watching us from Qatar, Dubai, lift your hands to the Lord.
Gbogbo ẹ̀ tẹ́ wọn láti Dubai, ilé gbé ọwọ́ yín sókè. Gbé ọwọ́ yín sókè. Ẹ̀ tẹ́ wọn láti Canada, ẹ gbé ọwọ́ yín sókè.
Lift your hands to the Lord. Watching us at Canada, lift your hands to the Lord.
Lẹ́pọ̀síkàdá agbára Ọlọ́run bẹ́ẹ̀ bí sẹ́ wà.
The is here wherever you are.
Ẹ pariwo ìwọ agbára iyèméjì
Cry out to the Lord. Say, you the power of unbelief
tó bá ọkàn mi jìjà kàdé iná sọlára
that is fighting with the mind.
The Holy Spirit in my mind.
Agbára tó bẹ́ẹ̀ ni mímọ́ jẹ́ jìkadì.
Power that is battling with the Holy Spirit in my mind.
Nínú yàrá inú mi.
In the room of my mind.
Iná sọ́lá.
Let the fire of the Lord consume it. In the name of Jesus. You, the power that is battling with the Holy Spirit in the room of my mind. Let the power of the Lord consume it.
Agbára tí ó jẹ́ rí sọ́lúwa. Agbára tí ó jẹ́ kó lùwọ́ fún ọkọ ẹ̀ hàn.
The power that not allow the Lord to glorify himself in my life.
Iná sọ́lára sọ́lára sọ́lára.
Let the power of the Lord consume it. Consume it.
Yes, Olúwa.
In Jesus' name we are praying.
Last prayer point.
The last prayer point.
Agbára tó takò tọ́lọ́run fẹ́ sọ mí dà.
The power that is antagonizing what the Lord wants to make me.
Ibi nìkan wà.
This is where the problem is.
Ọlọ́run fẹ́ mú ògo jáde ní Áfíríkà.
The Lord wants to bring forth glory in Africa, but the foundation did not allow.
Ìpìlẹ̀ ọgbà. Ọlọ́run fẹ́ fi Áfíríkà hàn lókè.
The Lord wants to show Africa forth in high places.
Ìpìlẹ̀ ọgbà.
The foundation did not allow.
Ọlọ́run fẹ́ nàró ọba Áfíríkà.
The Lord wants to strengthen the African people.
Ìpìlẹ̀ sọ pé no.
The foundation said no.
Agbára tó bá tọ́lọ́run fẹ́ sọ mí dà ní kankan.
The power that is antagonizing what the Lord wants to make for me.
Agbára tó takò tọ́lọ́run fẹ́ sọ mí dà.
The power that is going against what the Lord wants to make for me.
Mo pàṣẹ iná sọ̀dẹ̀rú òkèèyà.
I command the fire turn it to ashes in the name of Jesus. The power that is antagonizing what God wants to make me, let the fire of the Lord consume it. I command in the name of Jesus, let the fire of the Lord consume it.
Jésù
In Jesus' name we are praying.
ẹ ṣe rere.
You will do good.
Ògo ni fún ọ Jésù.
Glory be to your name, Jesus.
Ọkọ tó lè borí agbára iyèméjì.
Before you can overcome the power of unbelief, you must stay and stand in the presence of the Son of God.
O gbọ́dọ̀ dúró nínú ìwà láàyè ọmọ Ọlọ́run. O gbọ́dọ̀ máa ka ọ̀rọ̀ Ọlọ́run.
You must read the Word of God.
O gbọ́dọ̀ kíkà nìkan kọ́.
No, it's not just about reading.
O gbọ́dọ̀ fi àdúrà tì í.
You must back it up with prayer.
Bó o bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run tí ò ní àdúrà, kò ní ṣiṣẹ́ agbára.
As when you are reading the Word of God and it doesn't have prayers, it won't do the work of power in your life.
Nígbà tó bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run tó fi àdúrà tì í nígbà náà lọ̀rọ̀ Ọlọ́run di agbára.
When you are reading the Word of God and you are backing up with prayers, that's when the power, that's when the Word of God becomes power.
Bẹ́ẹ̀ tó bá ń kà á tó gbàdúrà, ìwé ìròyìn lásán ló kà.
Because you are reading it and you're not praying, you are just reading in letters, news.
God bless you. Ìtàn lásán ló kà.
You are just reading history, stories.
Ẹ tó bá gbàdúrà tì lẹ́yìn yóò di agbára.
But if you are backing up with prayer, it will become power in your hands.
Bíbélì wípé àdúrà olódodo ó ń ṣiṣẹ́ agbára.
The Bible says that the prayer of the righteous availeth much.
Bó o ti ń kà á tó dúnú ẹ̀ yàrá sọ́tọ̀ wà ní ìwà mímọ́.
So reading it and you are standing on it, you separate yourself. Be in holiness.
Gbogbo àgbáyé bá máa sọ̀rọ̀ ẹni bí
The whole world may be even saying your things about, stay in the power of God.
dúró agbára Ọlọ́run. Ẹni tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ kì í dókè.
If anybody that they don't talk about anybody, the people that speak back at the back, they just stay in the low place of life.
Ìsàlẹ̀ làwọn ọlọ́run ẹ̀yìn máa ń wà. Àwọn kì í dókè.
They don't get to the top.
Iṣẹ́ àwọn aláṣàlẹ̀ nìkan máa sọ̀rọ̀ ará òkè torí wọn lókè lọ.
The work of the low, they just speak of the people at top because they don't have the zenith to go.
Iṣẹ́ ará òkè nìkan tún máa sọ wípé mo tún fẹ́ gòkè sí i.
The people that are in the zenith, they will say, I'm going to more apex.
Ó kàn tiẹ̀ kọ̀rọ̀ tó ń sọ.
So what's your own concern what they say?
Yẹ kí n pè ní tí ọba rí.
Let them call them whatever they want to call you.
Ibi tó fi mọ̀ tó bá lẹ́yìn tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀.
The way you are going to know, if you see someone that you are talking about him,
Ẹja lọ gbẹ̀kẹ́ sọ lójú ẹ̀.
he said, let us go to his place, let us say it at his presence.
Wọn ò ní dáhùn.
They will not allow, they will not agree.
Táwọn tó ń ti torí ẹ̀ wọ́n rí ara ẹni.
Now, is that not something that you are worrying yourself about?
Wọ́n kẹ́ tiẹ̀ kan tiwọn.
What's your own concern with their own?
Lè gbajúmọ̀ bí tó lọ.
Why don't you just face where you are going?
Dẹ́gbà tó bá ń wẹ̀yìn tó ń wẹ̀gbẹ́ yóò l'accident.
A driver that is looking sideways will end up in an accident.
Dẹ́gbà tó bá ń mú mi tó lọ.
A driver that is looking at where he's going, whatever is happening beside him or her, he is going to get to the destination.
Ìtọ́jú ló máa ṣẹlẹ̀. Amórídélé. À ń gbé eléyìí o.
And hear this one.
Sergeant Mórídélé.
The Sergeant Moridele is better than a general that dies at the place of war.
Ó sàn ju General Kúsógun. Ṣé yé sà?
I hope you understand.
Sergeant kí ni sà?
A sergeant that gets to his destination
Mórídélé ó sàn ju General Kúsógun.
is better than a general that dies at the battlefront.
Ó kàn tiẹ̀ kàn tiẹ̀.
What's your concern with other people?
Mo bá a lọ nípa ìpè ọ̀run lórí mi.
I speak it forward with authority. By the call of heaven upon me.
Àánú tẹsẹ̀ bọ̀ lóya.
Mercy steps you do go.
Ẹ ó ṣe rere. Ògo ni fún ọ Jésù.
Glory be to your name, Jesus.
Jésù Olúwa.
In Jesus' name we pray.